Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ṣe rí fídíò tí mo fẹ́ play fún wa lénìí, wọ́n máa ń pe lady kan ní Just Adetoun. I love that woman a lot. Very brave, and she really understand what is saying about this country, and I will want everybody to join me to watch that video. Let's watch it together. Tá bá ti wò tán, màá fẹ́ ká padà wá, màá wá ṣe wá analyse opinion mi, because this country now, everybody needs to say something. Wọ́n ti take our youth for granted jù for a long time, and to me, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu is not the one that created this problem. Àmọ́ òun náà pẹ̀lú àwọn tí wọ́n create problem yẹn because of his own selfish interest. I'm going to play that video first now. Let us play the video together. Let's watch it together. And then you now, I want you to watch the message tí Just Adetoun tó sọ fún President Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Let's watch it together.
So accept whatever thing or whatever failure Buhari caused this government and accept one year, making 9 years. The people that are working with the presidency are definitely not the people that should be working with the presidency. Nigeria is not Lagos. Wike, you cannot continue to be arrogant on the people that you are serving. Okonjo Iweala is abroad making Nigeria proud. Akinwumi is on the international field making Nigeria proud. And then my father is in the country compensating people who have worked with him for the past 20 years, 30 years, and invested in him getting into presidency. We are talking that we need experts. This is a theater. Nigeria needs surgery. We are talking about bringing experts into the theater and let us fix this problem. And you are telling me to go and bring my family member to come and be soothing the pain? No, we don't need people to soothe the pain. We need to tear this country apart, dissect it, find the figures of the problem and address it. Let this country heal. Nigeria is deep rotten and we need to dig it to the root and let it heal. Asiwaju is not the cause of our problem. Asiwaju inherited the problem. Asiwaju also contributed to the problem by bringing Buhari. So everything plus the deep rooted rotten one, plus the one he inherited, plus the one he claimed that he could fix by going for the president, everything is on his head. He has to fix
He must, because now reason tí mo yẹ ká wo fídíò yìí ni pé mo máa ń sọ fáwọn èèyàn wípé Tinubu kọ́ ló create problem tá a wà yìí, but it's also part of the people that created the problem. But ìyẹn ò ní pé à ní blame ẹ̀. No, ṣe rí, there are some things tó yẹ pé anyway, òun náà ti agree, ó ti accept ẹ pé òun lòun jà fún òun fẹ́ di president, so he has to fix the problem. And earlier on, nígbà tí mo ń ṣe fídíò kan kọjá nípa ọ̀rọ̀ NNPC, the only way we can fix this problem tàti ẹ̀ lè bẹ̀rẹ̀ òun ni kí wọ́n kọ́kọ́ make sure pé àwọn refineries wa wọ́n wà in good shape. When they are in good shape, then they should support Dangote Refinery. Ṣé rí àwọn méjì yìí, tó bá ti ṣe yẹn, 70% of our problem ó ti solve, because Nigeria ò generate much money ló fà á tó fi di pé Nigeria ní problem báyìí. During Jonathan, we are getting more than two point something million barrel per day. Before Buhari end his own tenure, ó drop to 900 to 1.1 million barrel per day. Ẹ jọ̀ọ́, ibo la ti fẹ́ rí owó yẹn? And meanwhile, a ní kankan tá a fi ń subsidize tí refinery wa kan ò kí ń ṣiṣẹ́, wọ́n import gbogbo àwọn petrol tá à ń ṣe ni. So the thing is very easy for us. And then to me, lórí ọ̀rọ̀ Tinubu and all his cabinet, mi ò ní sọ wípé gbogbo àwọn cabinet ẹ̀ ló wà competent. Yes, there are some people in that cabinet tí wọ́n wà competent enough, tó yẹ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó kàn ń lò wípé, "Okay, these people has worked with me, this one has worked with me." Ẹlòmíràn yẹ pé bàbá ẹ̀ ló ṣiṣẹ́ yẹn sílẹ̀. No, kò ń ṣe ní time tá a wà yìí. Nigeria is not Lagos. Not this time that we are facing a lot of challenges. You have to do something that, okay, let's bring some people that are competent enough that can fix this country, not that you be bringing up people, compensating people tó ti bá bàbá wọn ṣiṣẹ́, tó ti ní mind pé o fẹ́ compensate bàbá wọn. Bí bàbá wọn wá kú ni, àbí àwọn wá kú, o wá fẹ́ máa compensate àwọn ọmọ. No, it's not possible, it's not done. Eléyìí ò kì í ṣe ogún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ogún Nàìjíríà ni. So you need to open your mind and open your brain. Let us do this thing together, because Nigerians are suffering.
We are suffering. So for me, I cannot say that it brings maybe all of his cabinet is not competent. No, I can say that categorically that at least 60% of his cabinet, they are competent. 40% are not competent. So àwọn tí wọ́n wà competent, you can replace them. And the money Asiwaju Bola Ahmed Tinubu is spending is too much. À ń sọ wípé Nàìjíríà ò grow, Nàìjíríà ò grow. Ẹ̀ ń jẹ́ kí àwọn Nigerians kọ́ máa wà, kọ́ máa suffer. Ẹ̀ yọ subsidy, the only thing tí wọ́n benefit. Ìjọba yìí sọ wípé subsidy is good for Nigerians. Bí wọ́n ṣe implement ẹ̀, bí wọ́n ṣe gbé kalẹ̀ ní kò dáa. But tá bá ti bẹ̀rẹ̀ sí produce petrol lọ́dọ̀ wa Nàìjíríà bíbá, tá bá ti fẹ́ tà fún wa, wọ́n lè subsidize it, because owó transport, owó flight láti ṣe everything kó tó gbé dé bíbá, ó ti jẹ́ kí owó yẹn ga sókè. But tó bá jẹ́ pé Nàìjíríà ló ti ń produce ẹ̀, tí Dangote ń tà fún wa, tí NNPC náà ń tà fún wa, ah, ní problem mọ́. We don't have any problem again. So the main issue now is Asiwaju Bola Ahmed Tinubu to help us fix this country. You said you can do this job. Please do it. A lot of Nigerians are suffering, and that is why you see that when you address Nigeria, when you address the nation, wàá rí pé kò sáwọn kan, everybody wọn ò gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, because wọ́n rí pé you people, hope nìkan lẹ́kọ̀ọ́ máa ń trò síwájú. Ìwọ náà wo slogan ẹ, "Renew hope." Ẹ jọ, hope wo ni wọ́n ti hope tí wọ́n ti ń sọ fún wa láti ayé Jonathan? Jonathan parọ́ fún wa, Ọbásanjọ́ parọ́ fún wa, everybody wọ́n kàn parọ́, parọ́, parọ́ tí wọ́n fi make sure pé wọ́n bà country jẹ́. I am not saying that you are the one that bring down this country, but you are also part of it, because you are also the leader of this country. Gbogbo ẹni tó bá ti jẹ́ leader ní country ló wà involved nínú àwọn tó bà country jẹ́. But you said you can fix it. We are urging you, we are pleading, please help us do this thing. By December, we are going to come out again, because that is when you people now said our refinery is going to work. Before is March, before is last year December, now is June, before is June. Ó yá, ẹ tún gbé sí December. If you people did not solve the problem of this refinery, then there are some things that is going on in this country that we have to come out. Kò jẹ́ ń ṣe fún àwọn president nìkan, kò ń ṣe fún governor nìkan, all the billionaires tó wà ní country la máa make sure pé are hold to ransom. Wọn ò travel, wọn ò ṣe anything, because they are also part of this problem, because àwọn ni wọ́n máa lọ lè máa lo influence yín láti gba àwọn contract kan jáde tẹ́ máa fi máa affect àwọn poor people, poor, poor masses, because of your influence in government. So gbogbo àwọn tó ti jẹ́ ex-minister, ex-president, past vice president, all of them, they are part of our problem, not only Asiwaju Bola Ahmed Tinubu alone. So I love the courage of Just Adetoun for saying the truth to the power. For now, I'm not going to say more than this. My name is Lekuti Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.